Ẹ̀ ń dojú kọ ní agbègbè yín? Bàbá, okay, after, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sà. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
All right o. Ẹ owó kí n lápapọ̀, ẹ kú jókòó, àjò àṣẹ tó jẹ́ kókó láàrin nǹkan yẹn ni pé I'm sorry, orúkọ tèmi ní Mr. John, I from VGN member. Tèmi rí bẹ́ẹ̀ ni pé ṣẹ́rẹ́ àwa fúnra wa yìí la ṣe ra wa. Àkọ́kọ́ tí mo rí, tẹ́ bá wo àdúgbò kọ̀ọ̀kan nísìn, ẹ bá àwọn ẹ̀gbù àwọn Haúsá lẹ́ẹ̀bá ń bẹ̀ tó yá àwọn security àdèmọ́ lé wọn, àmọ̀nà wọn. Almost Haúsá àwọn ló ń ṣọ́ ẹnu géètì àdúgbò báyìí. Tá bá dẹ̀ wo àdúgbò yẹn, tá bá dẹ̀ rí wọn, ẹ ní rí ìyàwó wọn rárá, ẹ ní rí ọmọ wọn, nobody, ẹ mọ̀ ìran yẹn rárá. Àwọn tó jẹ́ alága àdúgbò wọn á gbà wọn, wọn ní àwọn ẹ̀gàngán ló wọ́n wá cheaper, torí pé àwa fúnra wa wọn ló wa wọn mí wá ọ̀pọ̀lọpọ̀ nínú wa ọ̀lẹ ní wa. Àwa rí iṣẹ́ kékeré tó yẹ ká ṣe, ká gbowó, á ní àní ṣe. A máa dúró dúró pé 100,000, 500,000 la fẹ́ máa gbà, ká máa mú pẹ́ǹ káàkiri, ká máa kówé káàkiri. Ó ṣẹlẹ̀ níbi kan ní bí ìjẹta, Haúsá yẹn ó gbọ́ ẹ ó gbé yẹn lọ́kadà, òtún wọn jọ ń dàgbé nípa owó ọ̀nà owó. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Ìyẹn sọ pé ó gbé òun láti ibẹ̀ yẹn pé ó fẹ́ gba 500, àwọn méjì a drop, àwọn yẹn ó fún ó yọ̀ ọ̀bẹ. I'm try láti lè mú wọn bí wọn kàn fún ọlọ́pàá, àwọn ẹ̀dẹ̀ sálọ wọn lọ́wọ́. Àwọn Yorùbá tó wà báyìí, wọ́n ní gbójú ẹ̀ sọ̀hún, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀ yẹn, kúrò ń bẹ́ẹ̀ yọ. Wọ́n dẹ̀ sá dọ́gbọ́n gbàgbọ́n. Mo dúkẹ́, mo yọ, mo ní when you will try it again, I will deal to you. Wọ́n bẹ̀rẹ̀ sí ń sá. Ṣé ẹ rà wá fúnra wa là ń ṣe ra wa? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí pé ká kọ́kọ́ wọ àdúgbò lọ. A nídìí Haúsá lẹ́nu géètì mọ́. Àwọn tó jẹ́ gbogbo àwọn alága alága àdúgbò, a fẹ́ máa gba Haúsá mọ́. A sì gbọ́ ti Ìgbò, Ìgbò ni mí o, Ìgbò ni mí. A sì gbọ́ ti Ìgbò. Tabari Ìgbò yẹn, á mọ̀ pé afẹ́gbẹ́ nìyí sí ẹnu géètì. Ǹjẹ́ tó níyàwó, ṣó lọ́mọ ńlé? Tí ò bá lọ́mọ tó rẹ̀ níyàwó, ẹ má gbà. Ṣẹ́rẹ́ àwọn yẹn, wọ́n lè pa àlàyé níta, wọ́n lè ṣe ìjàmbá fún Yorùbá, wọ́n dẹ̀ sá lọ. Àmọ́ tètè bá rí pé ilé ẹ̀rẹ́ ìyàwó ẹ̀rù yẹn, àwọn ọmọ ẹ̀rìn yẹn, òun gbogbo ò ní ṣe ìjàmbá rárá. Ẹ gẹ́gẹ́ mọ́ mi, ẹ jọ màá fẹ́ ká bẹ̀ látòrí àdúgbò. Tẹ́ bá wo orí tanísì, ẹ rí i pé all the bus stop, Haúsá ló pọ̀ ń bẹ̀ pẹ̀lú ọ̀kadà. Àwọn fúnra wọn ti ní fúnra wọn ní bus stop fúnra wọn. Gbogbo láti oríta dé ọ̀nà Tasca, dé Ìdíròkò, dé Academy, dé tọ̀tẹ̀ lọ́wọ́ yẹn, Haúsá ló wà ń bẹ̀. All of them, they are full for Hausa. Yorùbá gbọ́ ọ̀kadà, wọn á dó sí gbòòrò láti máa pa owó tó yẹ kó tóbi jù. Àwọn àti máa gbé ₦15 wọ àdúgbò. Tógun bá ń bọ̀ láti Abẹ́òkúta ní ìsìn, Haúsá ló kọ̀kọ́ dìde ń bẹ̀ yẹn. Tógun bá ń bọ̀ láti Ìbàdàn yẹn ní ìwíyà, Haúsá ló kún bẹ̀. Ṣe rí ẹlẹ́kejì ní bọ́fẹ́ tó pé aboyè ò dúró rí. Tá a bá ń yàn báyìí lóru báyìí, ọlọ́pàá àwọn àbí lọ́wọ́ pé who is the person, kí la ká máa lọ́wọ́? Ṣé ó dìgbà tá a bá rí ìbọn lọ́wọ́ ẹ̀yàn kan tó ń sọ pé wọ́n rí nǹkan lọ́wọ́ ẹ̀ ni? I was here this time tí mo ń bọ̀ láti Ìjẹ̀bú-Òde ní ọdún kan lálẹ́, àwọn mọ́tò ẹ láyé Ajímọ̀bí, àwọn mọ́tò yẹn ń gbé àwọn wèrè láti Èkó ń bọ̀. Èmi náà gbé machine dání, mo lè rí wọn, mo lè stop wọn bí èèmejì, wọn ò dúró. Màmú wa gbé uniform, jacket mo máa ń wọ̀, mo yọ uniform yẹn, mo wá wọ jacket yẹn, mo yọ cross wọn, mo dúró, mo tẹ̀lé wọn dé Ìbàdàn báyìí. Nígbà mo lè dé Ìbàdàn, mo rí àwọn ọlọ́pàá bíi mẹ́ta lọ́nà, mo lè dá wọn dúró. Mo ní àwọn mọ́tò tó ń bọ̀ lọ́nà, àwọn bus, mo ní àwèrè ló kó dání o. Kó tó dé ẹnu géètì ẹ kó tó dé roundabout challenge yẹn, mo lè já wọn lẹ̀. Dáìwà tó yẹ pé wèrè fi pọ̀ káàkiri ní àdúgbò Ìbàdàn báyìí. Tẹ́ bá wọ Lagos State, ẹ ní rí wèrè kankan, wọ́n máa kó wọn látọ̀hún yẹn wá sí báyìí ni. Sòdí èmi tó àti sọ ni pé tẹ́ bá lè fi ọwọ́ tì wá lẹ́yìn, tí àwọn governor, tí àwọn ìjọba bá lè sáyẹ̀nsì pé ẹ̀yin VGN ọ̀ gbogbo àwọn ẹlẹ́sẹ̀ òkúta pátá, ẹ máa iṣẹ́ yín lọ, ẹ rí i pé kò dà. Àmọ́ tó bá a lẹ́nu ni pé nígbà tá a bá ní ṣé a máa jóńsò à ń wẹ̀, wọ́n á tún ṣe kí ni, wọ́n á tún padà lẹ́yìn wa. Tí mi rí sọ́mi ni o. Orúkọ tèmi ni Mr. John from VGN. Thank you, sir.
Ẹ bá a pàtẹ́wọ́ fún wọn, ẹ bá a pàtẹ́wọ́ fún wọn dáadáa.
Àwọn nǹkan tí à ń là kọjá, òun náà ni àwọn nǹkan tí ẹ ti ń gbọ́ yẹn. Àwọn sọ nǹkan kan tí ó jẹ́ nǹkan tí ó lágbára tá a sì gbọ́dọ̀ kíyèsí dáadáa. Lára nǹkan tí wọ́n sọ tá a gbọ́dọ̀ kíyèsí àkọ́kọ́, òun náà ni wípé ṣẹ́ẹ̀rí tá a bá dé àwọn ó fẹ́ lè má sí ọlọ́dẹ Yorùbá ní àwọn ilé àwọn olówó wa mọ́ nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá débẹ̀, Haúsá, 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 Haúsá ni. Mélòó nínú àwọn Haúsá yìí ló wá níyàwó àtọmọ? Wọ́n sọ nǹkan kan tí mo dì mú: kò sẹ́ni tó bí ọmọ tó níyàwó tí ó máa gbé ní agbègbè kan tí ó ṣe bí. Ọjọ́ kan, àwọn èèyàn kan sọ ládùúgbò mi, wọ́n ní pé àwọn ọmọ yahoo wọ́n ti pọ̀ ládùúgbò báyìí ní sí o, pé wọ́n gbọ́dọ̀ mọ ká ọmọ sákò ládùúgbò. Ní ẹ má dára yín láàmú. Mo ní pé wọ́n jí èèyàn gbé, pọ́ ọmọ yahoo gbéyàn ládùúgbò kò lè ṣẹlẹ̀ ń bí. Wọ́n ní kí nìdí? Mo ní torí pọ́n mọ̀ pé ẹ mọ ilé àwọn, ẹ mọ ọ̀nà àwọn, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ̀yin àwọn náà máa wá bá. So ibi tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, kò sí ni. Ṣùgbọ́n tó bá di pé àwọn tá à ń lò, àwọn tẹ́ ẹ̀ mọ ilé tẹ́ ẹ̀ mọ̀ náà wọn ni, ní tí ó máa ṣẹlẹ̀ náà nìyẹn o. Wọ́n tún wá sọ nǹkan kan tí mo fẹ́ ká ṣàkíyèsí, tí mo dẹ̀ fẹ́ ká fiyèsí, ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti máa gbọ́ wa ní gbogbo àgbáyé, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọ̀gá wa, bàbá wa Banji Akíntóyè wọ́n wà pẹ̀lú wa, bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà pẹ̀lú wa, Kóìkí náà wà pẹ̀lú wa, àti àwọn àgbààgbàgbàgbà nílẹ̀ Yorùbá wà pẹ̀lú wa báyìí. Àwọn nǹkan tí à ń sọ lónìí, àwọn ìgbésẹ̀ tá a fẹ́ kí àwọn bàbá yìí kí wọ́n bá wa gbé òun lélẹ́yìí. Wọ́n ń béèrè fún àtìlẹ́yìn. Èmi àti kan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí a jọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí oníròyìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń gba etí ọ̀dọ̀ wa kọjá. Wọ́n láti máa sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn arókèrè ń kó owó fún security ilẹ̀ Yorùbá, wọ́n ní kìí ṣe àwọn tó mọ̀.
Bí a ṣe ṣe iṣẹ́ tá a gba ara wa sílẹ̀ lọ́wọ́ àwọn tá à ń wí yìí, gbogbo ara mọ̀ wọ́n. Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n àwa fúnra wa a gbọ́dọ̀ káwọ́ gbéra. Wọ́n ní heaven helps those who help themselves. Tí olè bá wọlé ẹ tó fẹ́ kó ẹrù ẹ, tó o bá pa á pa ẹ́, á dẹ̀ kó ẹrù ẹ. Then kí ni gain ẹ? So we have to face these people. Wọn ò lè wá látọ̀hún yẹn ká máa dààmú àwa ń bì náà. Ṣé àwa gọ̀ ni? Ṣé àwa lọ sọ́hún yẹn ká máa lọ dààmú wọn lọ́hùn? Ṣé wọ́n tiẹ̀ lè gbà? So ńgbà táwọn wá bí àwa wá ń gbà. Ẹ wo, àti ọ̀tá ilé àti ọ̀tá òde òní ká face. Kò jù bẹ́ẹ̀ lọ. Experience oríṣiríṣi ti pọ̀ ju gbogbo nǹkan táwọn wèrè wọ̀nyí ń ṣe fún wa. Bí ẹni pa àgọ̀ ni nàá. Ṣé àgọ̀ ni? Ṣe bórí ilẹ̀ orílẹ̀ wa la wà? A tún máa lé wa kúrò, àwọn máa máa sá kúrò lórí ilẹ̀ fún àwọn wèrè. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Number one, ṣe rí àwọn ọba wa wọ̀nyẹn àtàwọn olóyè ọba, a ti gbọ́ times without number pé many of them Ló ní màálù táwọn Fúlàní bá wọn sìn. Wọ́n dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn. Ẹ wò ó, a ti sọ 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 ti pẹ́, àwa fúnra wa, àwa Yorùbá wa fúnra wa, àwa lọ̀tá ara wa. Gbogbo nǹkan tó yẹ ká ṣe, a kì í ṣe. A ti sọ many times pé ẹ̀yin Yorùbá, ẹ má jẹ ẹran màálù mọ́. Ẹran màálù tẹ́ ń jẹ, ẹran gidi kọ́ ni. Apart from pé ẹran gidi kọ́ ni, apart from pé ẹran gidi kọ́ ni màálù jíjẹ, àwọn ṣe òwò, wọ́n fi màálù ṣe òwò, àwa ń ṣe oko. Báwo ni a ṣe máa fi nǹkan òwò tiwọn tó máa fi bà tiwa jẹ́, táwa dẹ̀ máa wò wọ́n ràn? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wá ẹ Yorùbá mú Fúlàní tó ń fi màálù jẹ oko, a mú lọ sí police station. Police station for what? Ẹ má mú wọn lọ police station mọ́, ó ti tó gẹ́. Ẹ máa dá síríà fún wọn, kill without trace. Ẹ bá tẹ̀ pa wọn, tẹ bá gé ọrùn wọn gan, ẹ má gbé orí wọn kó súnmọ́ ọrùn wọn àbẹ kó wọ́n súnmọ́ body wọn, because àpájí wọ́n lè jì. Bury them, burn them. Ṣebí ẹni tí wọ́n bá rí òkú ẹ̀, òun á ní pé ẹ pa ẹnìkan, tí wọ́n ní pé kẹwàá jẹ́jọ́, kò sí wàhálà náà. So ẹ jẹ́ ká dìde fúnra wa, ẹ má jẹ́ ká máa fòyà mọ́. Àjáyà àjáyà ó ti pọ̀ jù. There is this Yoruba senator. Okay. There is this Yoruba senator, ó ń sin màálù, màálù mẹ́jọ ló ń sìn. Ó pe Fúlàní tó ń bá sin màálù, ó ní, "Báwo lẹ ṣe ń sin màálù tó ń breed dáadáa púpọ̀ báyìí?" Àwọn ní àwọn á jọ lọ sí north nílẹ̀ Haúsá. Wọ́n jọ lọ, wọ́n lọ rí bàbá yẹn nínú igbó. Wọ́n ṣàlàyé fún un. Bàbá yẹn ní kò lè pé àwọn máa ń mix oògùn mọ́ oúnjẹ wọn ni. Bàbá yẹn ní, "Ẹ wo àwọn màálù tó wà lọ́hùn yẹn, 10, wọ́n fún wọn lóúnjẹ lọ́jọ́ yẹn, wọ́n mix oògùn fún sínú oúnjẹ wọn. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, màálù 10 ó di 20, 20. Wọ́n ní tó bá jẹ́ 20 ní, á di 40. Bó jẹ́ 1,000 ní, á di 2,000. Ṣẹ́ran là ń jẹ ṣá? Òun lẹ ṣe ń rí wọn tó ń pọ̀ káàkiri. Then apart from that, àwọn tó ń sin màálù yẹn, wọ́n ṣe hàǹtú, wọ́n hàǹtú sára àwọn màálù wọn. Ẹni tó bá ní oògùn bọ́n lára tàbí ìṣọ́ra nǹkan kan, tó bá ti ń jẹ màálù, tó bá ń tẹ́ ni o, kò ní nǹkan kan lára. Then apart from that, àwọn tó wà nínú igbó yẹn náà, wọ́n ń bá àwọn màálù yẹn, wọ́n ń bá wọn sùn nínú igbó. Ṣé àtọ̀ wọn là ń jẹ? Apart from that, àwọn tá à ń ṣe party, a lọ sí kára, a lọ ra màálù. Tá a bá ti sanwó, wọ́n bá fi okùn sí ọrùn màálù, wọ́n á fa etí ẹ̀, wọ́n á ní ńlọ ló ń lọ yìí o. Tó bá ti gbọ́bẹ̀ sí Ọlọ́run, kó máa padà bọ̀. Ṣẹ́ran là ń jẹ? A ti sọ fúnra títí tí àwọn ẹlòmíràn ní, "Ẹ kí la fẹ́ jẹ? Ẹ̀ẹ́n, kí la fẹ́ jẹ? Kò sóògùnfe, kò sẹ́ran ìgbẹ́, kò sẹ́ja, kò sí ìgbín, kò sí gbogbo ẹja. Ṣé màálù nìkan? Tẹ́ bá tẹ̀ fẹ́ ṣe party, gbogbo nǹkan tá a fẹ́ fi ṣe party wà náà. Wọ́n bà nǹkan yín jẹ́ pẹ̀lú màálù, ẹ̀ tún patronize wọn. Are you daft? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ ká help ara wa. And apart from that, gbogbo àwa Yorùbá, àwa bàbá, àwa ìyá, àwọn oníṣẹ̀ṣe, gbogbo agbára tá a bá ní òní ní ká sà láti lé àwọn wèrè wọ̀nyí kúrò láàrin wa. Ẹ má jẹ́ ká dúró de àwọn Yorùbá Nation agitators nìkan. Á dára fún wa.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá. Ẹ máa bọ̀ sà.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Mo lájọ bí àgbè wá o sọ́ráìtì. Mo kí gbogbo wa pé a kú kalẹ̀, a kú ọ̀rọ̀ Yorùbá. Elédùmarè yóò gba ilẹ̀ Yorùbá sílẹ̀. Àkọ́kọ́ tèmi kọ́ rí ni wípé ilẹ̀ Yorùbá, ìṣòro lẹ kóòtù òjìire, inú ilẹ̀ Yorùbá náà lọ wà o. Àtàwa bíbá yìí lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn aṣíwájú wa, pàápàá jùlọ bàbá wa Akínọlá George. Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
Bàbá wa Báṣọ̀run Adékúnlé Adésọ̀kan, ọlọ́jà rí wọn pẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò mọ̀, mo fẹ́ bẹ ẹ̀yin tẹ́ ń ká wálẹ̀, ẹ jẹ́ dọ́dọ̀ bàbá wa Bánjí Akíntóyè o. Mo kí comrade mi náà wà kalẹ̀. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó yé dáadáa. Ní ìgbà tá a la fẹ́ gba ìran Yorùbá sílẹ̀, tá a ṣe ọ̀kan, mo mọ̀ pé Oòduà Nation, àbúrò mi pàtàkì pàtàkì, Olóyè Sunday Ìgbòho, òun ló ń síwájú ogun yẹn. Tí a bá ní a fẹ́ jà, a fẹ́ gbalẹ̀ Yorùbá lẹ̀, kí Oòduà Nation tiẹ̀ tó jẹ jáde, làwọn kan ti ń bẹ tí wọ́n ń béèrè fún Oòduà Republic. Gbogbo wọn pọ̀ ń ta rẹ́gẹ́dẹ́ tí wọ́n fẹ́ ja ìjà òmìnira. Tí a bá tí kó gbogbo àwọn èèyàn yìí papọ̀ sójú kan, ká jọ jókòó, ká ṣe ìpàdé mọ̀lẹ́bí, bó o la ṣe lé àwọn èèyàn yìí kúrò nínú igbó wa, bá ṣe máa yí lójú kan náà nìyí o. Ẹdìyẹ àwọn kan sì ń làágùn, wàláhì, ìyẹn ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Àjèjé ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọwọ́ la fi sọ̀yà. Iṣẹ́ ilẹ̀ Yorùbá ṣòro ṣe fẹ́ yọ ẹnìkan o. Bá a ṣe wà ń bí lónìí, ọ̀ká ìmọ̀ye ajìjàgbara ló pọ̀ ń ta tí ò tiẹ̀ gbọ́ sọ̀rọ̀ yìí tá à ń ṣe yìí. Àwọn kan wàá ṣe súkẹ́súkẹ́, á ṣe láṣetì. Ẹnà ọ̀bọ̀ sígun kan, wọ́n ṣe súkẹ́súkẹ́, á ṣe láṣetì. Tí n bá ní kí n máa dákọ̀ àwọn ajìjàgbara tí wọ́n jí àgbàlagbà ńlẹ̀ káàárọ̀ òjíire, tí wọ́n tá a kó mọ́ra, wọ́n pọ̀ rẹ́gẹ́dẹ́, wọn ò dẹ̀ ní jẹ́sà yìí ó ṣeé ṣe. Lónìí, VGN wà ń bí, Àgbẹ̀kọ̀yà wà ń bí, Sọlúdẹ̀rọ̀ wà ń bí, Alájọbí wà ń bí. Sáwa tó ni àtòsẹ́yìn ẹ̀ ṣe. Ọ̀kẹ́ ìmọ̀ye àwọn ajìjàgbara ní bẹ́ńtà tó yẹ kí wọ́n pè àwọn bàbá wa Bánjí Akíntóyè, kí wọ́n pa gbogbo tó kálukú bá fi ṣẹ̀wọ̀n tì, kán pé gbogbo àwọn èèyàn jọ. Báwo la ṣe fẹ́ ṣe tíran Yorùbá fi fẹ́ bọ́? A fẹ́ ṣèpàdé, a fẹ́ ṣe àpérò lórí ọ̀rọ̀ káàárọ̀ oòjíire. Àwọn tí wọ́n ti ọ̀nà tó jìn wá, wọ́n ti débì. Àwọn bàbá wa tá à ń wẹ̀rí wọn, ẹ jẹ́ kí n sọ fún yín, à ń wẹ̀rí wọn ni àwọn kábíyèsí wa. Wọn náà kábíyèsí ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí, wọ́n ń bọ̀ wá bá wa sọ̀rọ̀, kò tí ì sọ́ba kankan bí. Láti aago 10 àárọ̀ láti jókòó síbí báyìí ní around 1840, nígbà táwọn Fúlàní ń bọ̀ tí wọ́n náà fẹ́ máa gba adé lórí lọ́balọ́ba. Ó kù díẹ̀ kọ́ wọ Òṣogbo làwọn ni wọ́n ránṣẹ́ sáwọn ológun Ìbàdàn. Ẹ̀gùn dákun, ẹgbà wa, ẹ má jẹ́ kí bóyá ní ìsìn, bóyá gbogbo àwọn ọba wa láwàdí ni wọn ọba máa wé. Àwọn ológun Ìbàdàn ní wọ́n bọ́ sọ́sọ́gbó tí wọ́n lọ rè lé wọn padà. Wọ́n fìmọ̀ ṣọ̀kan jọ náà lọ́hùn o. Àwọn tí wọ́n lọ jà lọ́jọ́ náà, kì í ṣe Ìbàdàn nìkan o, Ẹ̀gbá ń bẹ ń bẹ o, Èkìtì ń bẹ ń bẹ o, Ìjẹ̀bú wà ń bẹ, wọ́n fìmọ̀ ṣọ̀kan ni o. Àwọn wá jókòó, akóra wa sẹ́gbẹ̀ẹ́ kan, à ń ṣe ṣúkúṣúkú. Ọlọ́run ò ní jẹ́ ká jẹrà mójú kan náà. Igi yìí ọ̀dà ayọ́ níná, tọ̀hún ọ̀dà ayọ́ sọnù. Kì í ní jọ́bẹ̀ ń wojí náà. Ẹ sì wá jẹ́ kí n sọ fún yín, ẹ wá àwọn èèyàn gidi tí wọ́n lè ṣiṣẹ́ yìí. Ẹ ti rí àwọn kan o, ṣùgbọ́n mo mọ̀ yìí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n ti sọ fún bàbá wa náà, bóyá wọn ò fẹ́ mú lò ní wípé àwọn èèyàn pọ̀ tí ẹgbẹ́ pọ̀ tó yẹ ká ẹ kó mọ́ra. Ètò bá ní ìjà láàrin wọn tó jẹ́gbẹ́ Yorùbá, ẹ parí ẹ̀ fún wọn. Tó bá ṣe pé ìran Yorùbá la fẹ́ jà fún lóòótọ́, kò yẹ ká hate ara wa, kò yẹ ká bára wa jà. Tí ẹ máa wò wọn á ní ọ̀tẹ̀ Ìbàdàn kò pógun ọjà lù, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Tí Ìbàdàn bá ń bára wọn ṣọ̀tá nínú ilé, tógun bá fẹ́ gbẹ̀yìn kùlé wọlé, wọ́n sì gbé jàǹtì, wọ́n wà lójú ogun nemas, wọ́n dẹ̀ ṣẹ́gun yẹn. Tán bá dé, wọ́n tún lè bẹ̀rẹ̀ já wọn o, ṣùgbọ́n kò ní dí wọn lọ́wọ́ láti jagun yẹn. Àwa wá la fẹ́ jagun Fúlàní, a la fẹ́ lé Fúlàní kò ńlẹ̀ wa, a fẹ́ lé àwọn ajínigbé kò lónú ogbó wa. Ẹnìkan wá kóra wọn jọ mẹ́jọ, mẹ́sàn-án, 10, wọn náà lè dá ṣe. Ṣé tí èèyàn bá ń léèyàn nínú igbó ń bàdàn bí, at the same time tó ń lé ọ̀daràn yẹn, ṣó lè lọ létí Ìjẹ̀bú? Ṣó lè lọ létèkó? Ṣó lè lọ lótèkìtì? Àní ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀. Mo dúpẹ́ o ní àwọn tó ń ṣiṣẹ́, tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n gbìyànjú. Elédùmarè yóò jẹ́ kí iṣẹ́ wọn yọ o. Elédùmarè yóò jẹ́ kí iṣẹ́ wọn yọ. Èmi ò fẹ́ polongo anybody, ẹni tó ń ṣiṣẹ́ mọ́ra rẹ̀ o, ṣùgbọ́n gbogbo wa, ẹ jẹ́ ká sọ̀rí ara wa. OPC wọ́n ń bẹ ń bí lónìí, tọmọ tìyá ni wọ́n ń ṣe. VGN ń bẹ ń bí, Àgbẹ̀kọ̀yà wà ń bí, tọmọ tìyá ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn náà tún pọ̀. Oòduà Nation, Ẹ jẹ́ ká wá àwọn èèyàn, ká wá wọn rí o. Iṣẹ́ yìí ò ṣe é dá ṣe ní àwa nìkan o. Ìmọ̀ràn mi sí àwọn bàbá wa nìyẹn, kí wọ́n gbìyànjú. Ẹ rí i pé tí wọ́n bá ṣe sẹ́yìn, tí wọ́n kó ẹgbẹ́ sorí kodoro, ṣe kò gbẹ́ndú ṣẹ̀ṣẹ̀ kọ́dọ́rọ́, tí wọ́n bá kó gbogbo wọn pátá jọ nílẹ̀ Yorùbá, tí wọ́n bá kó wọn sójú kan náà, tí wọ́n bá ní wọ́n wọgbọ́, ẹ rí i pé láàárín wákàtí péréte, wọ́n lé àwọn ọ̀daràn kúrò ní igbó wa. Wọ́n á lé àwọn ọ̀daràn kúrò ní igbó wa, wọ́n á lé wọn jìnnà tẹfẹtẹfẹ. We have, ẹ dákun, ẹ foríjì mi, àti ẹ̀ láàní sọ èdè yẹn mọ́. A ní àwọn ọmọ tí wọ́n dángájíá, tí wọ́n lè ṣiṣẹ́, tí wọ́n lè lé àwọn èèyàn kúrò nínú igbó, tá a bá ró wọn lágbára tó yẹ ká ró wọn. Nípa bẹ́ẹ̀, Ọlọ́run Elédùmarè yóò gba ìran Yorùbá sílẹ̀ o. Ẹ wà àwọn ládéládé wa, kò sí gbogbo ẹni tó ń bẹ níbi tí ò níṣẹ́ tó ń ṣe jẹun o. Ò ní ọjọ́ sẹ́ni o. Wọ́n wá nífẹ̀ẹ́ ìlú wọn, wọ́n pàtì, wọ́n wá síbí báyìí, wá jókòó látago 10 àárọ̀, ètò tí ìbẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ kí gbogbo akájọ jígìrì, gbogbo àwọn ọba. Ọba ni ó sì kọ́kọ́ dùn jù, àwọn ní ọ̀kọ̀ọ̀kan. A rí gbọ́ pé ọba bíi mélòó ni ẹ dá dùbúlẹ̀ tí ẹ dún lọ́rùn lọ́nà Èkìtì. A ní kan nínú àwọn ọba tó yẹ pé kò gbèrègbè ni o. Yes, tí mílíọ̀nù Fúlàní bá wọlé tí yóò dẹ̀ finish wọn. Èyí tó bá lọ, ó fọwọ́ rága rẹ̀ lọ́nà. Ara àwọn comrades wa ni wọ́n tó ti lọ jọba lérí Èkìtì lọ́hùn. So mo rọ ẹ̀yin ọ̀gá wa, ẹ bá wa fún bàbá Bánjí Akíntóyè, ẹ bá wa fún wọn ní ìró yìí wípé kán wá gbogbo àwọn ajìjàgbara kan. Wọ́n ní àwọn resource person, ẹ má bínú, lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n lè lò, tí wọ́n lè bá wọn wá wọn rí, tí wọ́n lè kó wọn jọ fún wọn, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ ìláṣeyọrí. Ìran Yorùbá àní lọ ẹ̀yìn o, àní jájò rẹ̀yìn o. Mi ò fẹ́ gba gbogbo àkókò tán torí ìṣẹ́jú péréte kú ẹ̀ ló kù fáwa tá a fi jáde kúrò nínú gbọ̀ngàn yìí. Sọ Ọlọ́run wà pẹ̀lú wa o.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ jọ ní báyìí, àti ń bá fún wa láàyè mọ́ ju bí ìṣẹ́jú méjì méjì lọ pápápá torí àkókò wa. Ẹ máa bọ̀ sà. Ẹ ní sùúrù, ìṣẹ́jú 2. Ẹ ní sùúrù. Ẹ sà, ẹ jẹ́ ẹ jókòó sà, ẹ jókòó. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Okay, papọ̀. Mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àti gbogbo àwọn ẹ̀gbọ́n àtàwọn ọ̀rẹ́ tí a jọ wà nínú ìjàngbara òmìnira Yorùbá. Torí program ẹni àwa gan ló coordinate ẹ̀, so a ò dẹ̀ expect pé ó máa rí bí eléyìí. So tí mo bá ní kò dùn wá díẹ̀, because láti bí ọ̀sẹ̀ mélòó la ti ń ṣiṣẹ́, ṣe wàhálà lórí program yìí. Àti kọ́kọ́ ṣe Zoom conference pẹ̀lú àwọn bàbá wa wọ̀nyẹn. So àwọn gan ló wá ní ẹ̀mí ìfẹ́ kí, so àwọn gan ló dábàá pé ibi tí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá dé, ó ju ọ̀rọ̀ orí Zoom conference, pé ó better kí wọ́n ṣe ní ìfojúrinjú. Ìyẹn ló bí àgbékalẹ̀ ètò yìí. In fact, ó yẹ kó ti kọ́kọ́ wáyé gan níbi 2 weeks ago, but àwọn àkíyèsí tí a wá ń rí, torí títí dọjọ́ Sunday, we are expecting nothing less than 25 tí mo dìídì gbé orúkọ tí mo register. A ní platform fún wọn, a ní platform, they are going to almost 100 tó ń dẹ̀ wá from different states to cover gbogbo state ilẹ̀ Yorùbá, Kogi and Kwara, tí a dẹ̀ ti ṣiṣẹ́ tá a ti rìn. Despite pé meeting yẹn ò wáyé síbẹ̀, mo ní láti gbóríyìn fún kábíyèsí wa, Bàbá Jagunmólú Ṣómólú Bàrígà, ọba tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Bàbá Gbọ́láhàn Timson, because àtijọ́ rìnrìn àjò láti Èkó títí lọ. Ànígbà yẹn, ìpinnu agan ni pé gbogbo ilẹ̀ Yorùbá àti pé gbogbo àwọn ọba la máa wá kàn, despite of the mega resources àti threat security nígbà yẹn, but at least a bá débì kan. And ohun tó dẹ̀ bí platform tàwọn ọba yìí, òun ló ṣe dùn mí lé ni pé Kì í ṣe gbogbo wọn lọ sọ pé wọn rí bẹ́ẹ̀, but later la gbọ́ àwọn technical reasons. Ṣé wọn pé gbogbo alamọ bí structure ìjọba Nàìjíríà ṣe rí àti ipò tí wọ́n fi ọba sí. Àbólẹ̀ jẹ́ pé kì í ṣe bí àwa tí a jẹ́ ọmọ àtijọ́ la fi ń wo àwọn ọba, but lẹ́nu ìgbà tá à ń súnmọ́ wọn, tá à ń bá wọn ṣèpàdé, la rí ẹ̀hónú wọn gan. Ohun tá à ń ṣe wọ̀nyí, kì í ṣe pé inú wọn ò dùn sí, but ibi tí constitution Nàìjíríà, òfin Nàìjíríà ti gbé wọn sí. In fact, wọ́n jẹ́ kó yé wa pé ká gbà pé wọ́n fẹ́ ṣe meeting sìn, tí president wa, tí governor wa, tí chairman dé, tí àwọn commissioner ti jòkó, tí councillor ti jòkó, ló ṣe máa kan ọba. So yẹn bẹ̀ pé nínú protocols wọn gan sìn, councillor àdúgbò ó sì ní ọba. Wọ́n rí odindi ọba tó ń sọ fún mi pé kì í ṣe ọba kékeré o, pé wọ́n fẹ́ gba attestation. Ṣe mọ̀ attestation ta ni ká lọ bá àwọn ọba ìlú wa, ká lọ sí local government lọ gbà. Tó ń ṣe ń sọ fún ọba pé ọba ní láti lọ sí local, kó lọ rí chairman local government láti lọ gba attestation pé ọmọ ìlú yẹn ló ń jẹ́. Bọ̀tún pé ọba yẹn náà jẹ́ nìkan kan tó gbówó lọ́wọ́ pé chairman pé ń gbọ́, wàá jókòó sọ́fíìsì yẹn nílùú bàbá tán bí bàbá mi tí mo jọba lé lórí, màá wá bá ẹ lọ́fíìsì, kó jẹ́ pé wọ́n láṣà fún mi níwèé pé ọmọ bíbí ìlú yẹn ni mí. Bọ̀tún pé chairman yẹn náà jẹ́ tó gbọ́n, tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, òun fúnra ẹ̀ ló lọ mú lẹ́tà yẹn bá kábíyèsí. But kí ló ń tà ń sọ ìyẹn bẹ̀ pé ipò tí òfin wa tó ti sọ àwọn ọba sí nìyẹn. In fact, mo gbọ́ lára àwọn ọba, lára àwọn tí ì bá wá síbí, wọ́n ní program kan lẹ́kọ̀ọ́. Immediately tí governor gbọ́, on the reason, immediately tí governor gbọ́ ló ti fún pé kílẹ̀ ọjọ́ kejì tó mọ́, ọba yẹn gbọ́dọ̀ padà sílé. So kò lè ṣe program yẹn pé òru yẹn lọ́ fi rìn mọ́jú padà láti padà sílé. So òun náà mo ṣe ń sọ fáwọn ọba yẹn pé tán bá wo ohun tí jàǹgbára yìí jẹ́, àwọn gan ló máa jàǹfààní tó pọ̀ jù nínú ẹ̀, torí tá a bá ń sọ pé ìran aládé ni wá, kì í ṣe gbogbo aláǹjọba ní ilé bàbá ẹ̀, but àwọn ń sọ fún wa pé àtórí tiwọn náà la ṣe ń sọ. So lẹ́ẹ̀kan so tí màá kàn sọ ni pé mo tọrọ gáfárà àti àwa tó wà lórí ìjòkó táwa látọ̀nà jíjìn àtàwọn tó wà ní Zoom conference, tó wà lórí Zoom, pé ìpàdé yìí ò pé wọn ò wá, bó tilẹ̀ jẹ́ pé àwọn ń wò pé ìpàdé àwọn lọ́balọ́ba ni, pé wọn ẹ̀sọ́ ìpè bóyá ó yẹ kí àwa ọmọ wà ń bẹ̀, pé kí wọ́n á di pé wọ́n gbójú wọn síta. Well, whatever the security reasons it might be, then pé bí a flyer tí wọ́n dẹ̀ tuntun print náà, pé bí a flyer yẹn ti lọ viral, tó lè bí àwọn ọba nínú. So but whatever reasons it might be, a ṣì continue Zoom conference wa. Àwọn kan tó yẹ kí ó ṣẹlẹ̀ physically, so wọ́n á sọ, but èmi mọ̀ pé kì í ṣe gbogbo wọn ni ò sí lẹ́yìn iṣẹ́ tí a ń ṣe. So àwọn kan tí màá sọ fún wa nípa tàwọn ọlọ́ba nìyẹn. Then ní kejì, fún personal presentation tèmi as the coordinator for the program, mo ti inú mi dùn nígbà tí àwọn bàbá méjọ tí wọ́n ń sọ̀rọ̀. Mi ní sọ nǹkan kan mọ́ nsìn, but mo kàn fẹ́ ka heading yẹn pé Oòduà Coalition of Traditional Rulers Conference Against Insecurity in Yorùbá Land. Then tí mo tá a prepare wá, òun náà ní nípa màálù tí wọ́n fẹnu kàn, but wọ́n ti sọ, èmi ò ní sọ̀rọ̀ mọ́, ọjọ́ mi a máa sọ. Ṣùgbọ́n nínú ohun tá a fẹ́ mọ̀ nínú research, this is purely research work tí ẹgbẹ́ àwọn Pastor League ti ìjàngbara Yorùbá Nation wa láṣẹ yẹn ní gbogbo Nàìjíríà. Wọ́n rí pé ilẹ̀ Yorùbá ló jẹ màálù jù, and which is fact. A ṣe statistics iye màálù tó ń wọ Èkó àti iye màálù tó ń wọ gbogbo South West, ó ju gbogbo ẹ̀yà tó kù. Àwa la ń ṣòkú, àwa la ń ṣe ìgbéyàwó, àwa la ń ṣe ayẹyẹ. Iye màálù tá a bá so ló fi hàn bí ayẹyẹ wa ṣe tóbi tó. Ẹ̀yà tó kù kì í ṣe. Then nígbà tá a ṣe statistics yẹn, àwa wo iye tí cost màálù kọ̀ọ̀kan jẹ́, torí a ní total figure iye tó ń wọlé. So nígbà tí a bá total iye màálù tó ń wọlé Yorùbá times iye owó tó jẹ́, a wá rí i pé in a month, iye màálù yẹn ó ju owó gbogbo tó ń wọlé sí the whole allocation gbogbo state ilẹ̀ Yorùbá. We have all those statistics about torí pé àkókò tó kò jẹ́ lè ká mọ́. Then àwa wo iye tí wọ́n ń ta AK-47. So àwa rí i pé àwa gan la ń equip wọn ní weapon tí wọ́n fi ń dojú ìjà kọ wá.
Torí pé owó tí wọ́n ń rí bí ni wọ́n fi ra irinṣẹ́ kó tó di pé wọ́n wá graduate ṣe kidnapping. Yẹ pé kidnapping yẹn náà, business lọ́n fi ń ṣe. Àwa tó bá ń wo fídíò ẹ̀, wo iye owó tí wọ́n ń pín láwọn tí ò lè ṣiṣẹ́ kọ́bọ̀ nínú igbó. Ẹ̀ wo iye tí àwa gan tó à ń gbòòrò tá àrówó yẹn. So nígbà yí àwọn baba ńlá wa, ṣáwa fúnra wa ò ní ẹlẹ́ láti wa ni tó better tiwọn? So ìyẹn lèmi ṣe ń sọ pé dìgbà tí Ọlọ́run máa fún wa ní òmìnira ohun tí a ń fẹ́, irú program tíjọba ní wọ́n gbé kalẹ̀, federal tán ní wọ́n gbé kalẹ̀ ní livestock, ẹ má jẹ́ á dúró dìgbà tán tún wá gbalẹ̀ wa tán fi ṣe ranches. Ẹ jẹ́ káwa náà encourage gbogbo àwọn ọmọ wa láti go into that livestock this thing. Àwọn ilẹ̀ tá a bá ní káwọn tó wá gba látàjèjì, because wọ́n rí i pé àìlò ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tí a ní sínú igbó òun ni wọ́n ṣe ń ṣe kíni ni wọ́n ṣe ń lò ó. So táwa náà bá go into that, at least kó tó di pé a lọ, ara owó wa lọ́n ṣe fi ń ṣe é, à á sì lè benefit, à á dẹ̀ ti occupy ilẹ̀ wa. So kò ní sídìí tí Ìbàdàn bá lè produce iye màálù tí wọ́n ń jẹ láàrin ara wọn, ṣó tún máa ní ìdìkan ṣẹ̀kú màálù kan wá láti Kánò? Rárá. So there are tactical way tá a fi lè jagun yàtọ̀ sí ilé táwọn akọni wa fẹ́ ṣe. Yes. So torí náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tí ẹ wá lénìí àtàwọn tí wọ́n fi àkókò wọn sílẹ̀ lórí Zoom conference. Alọ́pọ̀lọpọ̀ àwọn bàbá tó yẹ kó bá wa sọ̀rọ̀ lórí Zoom ẹ̀rí, but because àwọn kábíyèsí tí àwọn nípàdé gan ò sí bí, so àwa tá a wá yẹ wọn sí, mo gbàdúrà pé Ọlọ́run tó mú wa débí á tún mú wa padà délé láyọ̀ àtàlàáfíà. God bless you in Jesus' name.
Architect, ẹ ní sùúrù sà, ẹ má bọ̀ sà. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Mo kí gbogbo ilé o, ṣé à ń gbọ́ mi dáadáa? Ìpàdé lọ́balọ́ba ni àwa ṣe ń bí. Lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Ó rí bó ṣe rí. Èkó làwa ti wá láàárọ̀ yìí. A dẹ̀ rí i pé oríṣiríṣi ló ṣẹlẹ̀ lọ́nà. Àwọn tírélà ṣubú, òjò ń rọ̀. Ṣùgbọ́n adébí kò sí ìdí kan tí àwọn kábíyèsí wa ò fi yẹ kán wà níbí. Kí láyé fi sọ ilé yìí? Ṣé ẹ rí, bá a sọ a máa kú, bá a sọ a máa kú. Ìpàdé yìí la fẹ́ fi jẹ́ kó jẹ́ pé wọ́n fún wa ní agbára bí ọmọ Yorùbá láti lè ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe láti gbára wa lẹ̀. Ní 1886 títí dé 1893, ìgbà tó ń parí ogun Kíríjì, ọba ló ń pàṣẹ. Àwọn ọba ló ń pàṣẹ. That is, the kings were sovereign. Àwọn náà ní agbára lọ́wọ́. Ṣùgbọ́n ọmọ ìyá méjì ń jà lápá kan, Èkìtì, Ìjẹ̀ṣà, Ìgbómìnà and so on and so forth lápá kejì, Ìjẹ̀bú, Ẹ̀gbá lápá kejì. Ibi táwọn ọmọ ìyá méjì ti ń jà, òyìnbó wá lòun á parí ìjà láàrin wọn. Bóyìnbó ṣe gbàgbára lọ́wọ́ Yorùbá nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí lẹ̀kẹ́ gbọ́rọ̀ mi dáadáa, torí ọ̀rọ̀ lọ́balọ́ba mò ń bọ̀. Orúkọ tèmi òun ni Ọpẹ́olúwa George Akínọlá.
Èmi náà fi ṣe deputy leader vice YSDM ní homeland ní ilẹ̀ Yorùbá ń bí. Mo kí orí adé o, orí adé. Ọ̀rọ̀ o, torí wọ́n ti pè mí sí, wọ́n máa bá wa sọ̀rọ̀. Ṣé ẹ rí sàálàárín ajé ní mo ní pẹ̀kọ̀rọ̀, tá a bá ń yẹra wa sí, tá à ń pọnra wa lé, kì í ṣe pé àmọ́ ibi tá à ń lọ, ibi tá à ń lọ ó clear, ṣùgbọ́n nǹkan tó ń disturb wa, tó ń jẹ wá lẹ́sẹ̀, àwọn ló pọ̀ jù. Àwọn kábíyèsí ló ní àṣẹ lẹ́nu láyé ìgbà yẹn. Òyìnbó dé, òyìnbó rí pé tẹ̀gbọ́n-tàbúrò ń jà, òyìnbó já agbára yẹn gbà lọ́wọ́ wọn. Wọ́n wá sọ wá di ẹrú, wọ́n sọ ọba wa di ẹni tó jẹ́ pé ó ń gbọ́, ó ń gba àṣẹ lẹ́nu ọba míì, Queen of England. Nísìnyí, àwọn ọba wọn ò ní agbára kankan rárá rárá. Tí ọba bá fẹ́ kúrò ní local government ẹ̀ tó fẹ́ lọ bòmíì, ọba gbọ́dọ̀ gba permission lọ́wọ́ local government chairman o. Títí kan Ọọ̀ni of Ifẹ̀, títí kan Aláàfin of Ọ̀yọ́, ó gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ local government chairman, ó gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ state governor, ẹni tó yẹ pé òun ló ní àṣẹ lọ́wọ́ tẹ̀tẹ̀lẹ̀. Ṣe rí i pé èèmọ̀ ti bá wa? Tí ó bá dẹ̀ gba àṣẹ yẹn, wọ́n lè rọ̀ lóyè. Òun ló jẹ́ ká rí wọn lẹ́ni o. Òótọ́ ọ̀rọ̀ kìíní kan sọ, wọn ní kí n má sọ̀rọ̀ èmi. Òun ni ò jẹ́ ká rí wọn lẹ́ni, ṣùgbọ́n ó lè pẹ́, ó lè jìn, a máa débẹ̀. Ó lè pẹ́, ó lè jìn, ó lè jẹ́ pé ó ń rú wa lójú ẹ̀, ṣó máa ṣe ṣe, ṣé kò ní ṣe ṣe, a máa débẹ̀. Máa dẹ̀. A máa pín. It's a matter of time. Ṣùgbọ́n ẹni tó bá ní sùúrù ẹ̀, a máa sọ pé gbogbo Yorùbá Nation tó ń tẹ̀ ń ṣe lójoojúmọ́ yìí, ẹ kíní kan òun ò ṣe mọ́, òun ṣe ẹ serious, ẹ ní passion ẹ nìyẹn, ẹ dẹ̀ ready. Àwa báyìí láyé gba tá a kọ́kọ́ dá OPC lẹ̀ láti wà lẹ́nu ẹ̀ nine. Ṣùgbọ́n òkè, ṣé kí n dìímú bẹ́yẹn? Nígbà tó di 1893 tó ń ṣe, tó ń sign agreement yẹn láàrin gbogbo Yorùbá, agreement tó ń sign, agreement trade and cooperation ni o, ìfọwọ́sowọ́pọ̀ àti òwò ṣíṣe láàrin gbogbo Yorùbá àtòyìnbó. Treaty tó ń ṣe nìyẹn. Kì í ṣe treaty of conquest or subjugation. That is, kì í ṣe treaty pé aṣẹ́gun yín, aborí yín, so ẹ wà lábẹ́ wa. Àwọn èèyàn wa, àwọn ọba wa náà mọ̀ọ́mọ̀ kóra wọn sábẹ́ páńpẹ́ òyìnbó. A dẹ̀ ń pè wọ́n padà ń sìn pé kán jọ kán wá yọra wọn kúrò ní páńpẹ́ yẹn. Redeclare your sovereignty, your power. Àrí kábíyèsí kankan. Mo kí orí adé o. Mi ìyájú o, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ kò ní kó má sọ òun. Tó bá dé bíbá yín sí, kí kábíyèsí bíi 10 wà níbí, kó sọ pé we claim back our sovereignty, agbára ṣẹ́ wa padà. Àbá òyìnbó sọ pé a gbé agbára lẹ̀ fún yín, ṣùgbọ́n òyìnbó lo ọgbọ́n yẹn, wọ́n gba agbára lọ́wọ́. Kẹ́ wá gba agbára yẹn padà, àwa ọmọ yín a máa wà lẹ́yìn yín, àdúró tì yín gbọ̀ngbọ̀n. Àrí olórí.
Now, kò sí ilẹ̀ Yorùbá kankan tán tí yìí ká. Ìyẹn àwọn ọ̀tá yìí, màá ka gbogbo ẹ̀ fún yín. Kì í ṣe pé mo kàn ń sọ̀rọ̀ lẹ́nu mo. I have the document. Gbogbo àríṣà yẹn ló wà níbí. Ìlú Èkó tá a sọ pé ìlú òwò wa, ìlú Èkó, gbogbo ọ̀nà tó wọ Èkó pátápátá ni Fúlàní ti dé. Àwọn ọ̀nà wo ló wọ Èkó? You have Mile 12 Ìkòròdú Road. Ìkòròdú Road tó lọ sí Ìkòròdú tó wá sÉkòó, wọ́n ti dúró dè yín ní Mile 12, Mile 12 market yẹn. Fúlàní tó wà ń bẹ̀, wọ́n lọ 1 million. Ẹ̀pẹ́ Lẹ́kì Road tó wọ Èkó, number 2 ní márùn ni o, ẹ máa ka o, tó wọ Èkó láti Ẹ̀pẹ́, wọ́n wà ní Ìbẹ̀jú Lẹ́kì ní Dangote Refinery, wọ́n lọ bí 500,000. Badagry Express Road tó wọ international countries along the West African coast, wọ́n wà ń bẹ̀, wọ́n dúró dè ní Òkòkò Michael níwájú LASU. In fact, tí wàhálà bá ṣẹlẹ̀ ní LASU, tí wàhálà bá ṣẹlẹ̀ ní àdúgbò ilé ní, wọn ò tó láti ṣí géètì LASU ibi tó pọ̀ dé. Àwa ti study dé àárín wọn ni. Ó jẹ́ mẹ́ta àbí? Ẹ máa ka o mẹ́. Good. Ẹ wá wo Lagos Abẹ́òkúta Road. Lagos Abẹ́òkúta Road, Abúlé Ẹ̀gbá náà ti ń dúró dè yìí, Abúlé Télọ̀ àti Abúlé Ẹ̀gbá. Ẹni tó bá mọ Èkó á mọ nǹkan tí mò ń sọ yìí. Àwa ti bá wọn jagun ní gbogbo ibi tí mò ń sọ yìí ni. Kẹ́ẹ̀dẹ̀ máa wo, kò síbi tá a ti bá wọn fà á tá a ṣẹ́gun wọn, àbí àyàn? Kò síbi tá a ti bá wọn fà á tá a ṣẹ́gun wọn. Àwọn náà ń tọ́ wa lẹ́, àwọn náà ń tọ́ wa ń jà. Tọ́máyé wọn ò kí, kò síbi, kò sógun tí Yorùbá jà tí Yorùbá lùsì rí, kò sí. Ṣùgbọ́n Yorùbá máa ń dàbí ọ̀dẹ̀, a kàn máa ń ní sùúrù. Eléyìí tó ń bọ̀ yìí, final ni o, final ni o. Ẹ wò yá mi, Mrs. Ayẹni, àti bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn, Èkìtì náà ti wá láàárọ̀ yìí. Kí ni ìyá wa kiri? Màmá Jagun tó wà tó jókòó síbi àlẹ́ kan, Abẹ́òkúta náà ti wá, àmì Ṣàgámù náà ti wá. Kí ló wá kiri? Ẹ wo bàbá yẹn, ẹ gbogbo wọn, torí ọ̀rọ̀ pé Yorùbá ò kì í ṣe ẹrú, àdẹ̀ lè jẹ́rú láíláí. Kò sí ilẹ̀ Yorùbá kankan tí mi ti fẹsẹ̀ dé. Àwọn Kwara tá a rí bíbá, àwọn tó wá láti Kwara, gbogbo wọn wà sí now. Kwara náà ti wá, Òkè Onígbín náà ti wá, Ìgbóònà side náà ti wá. Mo ti lọ bẹ̀, èmi àtàwọn èèyàn wa ń bíbá yìí, àti lọ bẹ̀ tá a ti lọ bá wọn ṣèpàdé. Kogi, the same thing, àti lọ bẹ̀ tá a ti lọ bá wọn ṣèpàdé. So kò síbi ilẹ̀ Yorùbá kankan tá a ti dé. Bó ṣe ń jó wa lára ń bí ló ń jó wọn lára lọ́hùn. Ọ̀rọ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ajá síbi kan ní ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ ajá síbi kan kò ní ṣàì já síbi kan, ibì kan ló máa já sí. Ìjọ tó bá dẹ̀ já, ọlọ́mọ yẹ kó máa já lé wa lórí inú lé wa. Òun la ṣe ń sọ pé ká gbáradì, tó jẹ́ pé tó bá máa di ijọ́ yẹn, kò ní bá wa lábo. Ẹ jẹ́ kí n sọ story kan fún yín. Ní 1966, àwọn Ìgbò wọ́n plan coup. Yàgbó ṣòǹgbọ́ fífò nẹ́lẹ̀ Yàgbó hẹ́n, mo fẹ́ because ọ̀rọ̀ ikàn ẹ̀. 1966, àwọn Ìgbò plan coup, wọ́n pa gbogbo ẹ̀yà tó kù, wọ́n ò pa ẹ̀yà wọn, àbí? Fún àwọn tó bá gbọ́n pa coup yẹn, gbogbo àwọn èèyàn tí wọ́n náà jẹ́ kó escape. Ọ̀para tó jẹ́ premier of the East, wọ́n jẹ́ kó escape. Azikiwe tó jẹ́ president, wọ́n jẹ́ kó escape. Nwafor Orizu tó jẹ́ President of the Senate, wọ́n jẹ́ kó escape. But wọ́n pa àwọn èèyàn Mala bíi Maimalari, wọ́n pa, tó jẹ́ the highest northern soldier, wọ́n pa. Wọ́n pa Ahmadu Bello tó jẹ́ premier of the north. Wọ́n pa Largema and so many of them bẹ́yẹn. Wọ́n pa Adémúlẹ̀gùn tó jẹ́ ọmọ Oǹdó, ọmọ Yorùbá, wọ́n pa. Wọ́n pa Akíntọ́lá tó jẹ́ ọmọ Yorùbá. Wọ́n ṣàpá wọn lọ bẹ́yẹn. Wọ́n pa Òkútì Ẹ̀bọ̀ náà, ṣùgbọ́n wọ́n pa Ìgbò kankan. Àwọn Fúlàní àti Haúsá wọn bẹ̀rẹ̀ sí plan pé ó yẹ káwọn náà ṣe nǹkan kan. Ibi tó ti múra yẹn, Ìgbò náà ti gbọ́, Ìgbò náà bẹ̀rẹ̀ sí múra pé tó bá lọ ṣẹlẹ̀, káwọn náà lè yọra wọn, kán lè àkúìtara wọn. Ṣùgbọ́n àwọn Fúlàní àti Haúsá yẹn, wọ́n faster, wọ́n ti kóra wọn jọ ju àwọn tó kù. Yorùbá ṣáà, Yorùbá ń wò bí ọ̀dẹ̀ ni. Kí ló dé? Torí wọ́n ṣe release Awólọ́wọ̀ kúrò lẹ́wọ̀n ni. Ọ̀rọ̀ yín kan tí mo sọ pé ó kan gbogbo wa nìyẹn, kẹ́ gbọ́. Òun ló ń repeat ara yín sìn 60 years after, torí tó bá yá ń sìn, ẹ gbọ́ pé àwọn Fúlàní strike, torí wọ́n plan yẹn dẹ̀ ti heavy o. Náà ni mo ṣe yànnà náà fún yín díẹ̀ díẹ̀ yẹn pé wọ́n wà ní Mile 12, wọ́n wà ní Abúlé Ẹ̀gbá, wọ́n wà ní Òkòkò Michael, wọ́n wà ní kò ẹ ẹ abúlé kí náà ti ń pè Ẹ̀pẹ́ and so on and so forth. Wọ́n wà ń bẹ̀. So tó bá dédé strike, Igbo ń plan tiẹ̀. Ẹ mọ̀ gbogbo ọ̀rọ̀ ilé wa, ilẹ̀ wa, ẹ rí pé Igbo ń ra gbogbo ẹ̀. Tó bá strike nsìn, ẹ tún wò bí bá ṣe ń sọ, gbogbo Yorùbá tún wò bí ọ̀dẹ̀. Tọ́rọ̀ yẹn bá bú gbọ́m lẹ́yìn ìsìn, ìbòlẹ̀ fẹ́ yà sí kán ya wọ bàbá yìí. Bàbá o. Yes sir. Yes sir. Ṣé ẹ ready àti bá wa sọ̀rọ̀ báyìí? A kàn ń bára wa sọ̀rọ̀ yanjú náà ni. So ẹ kàn bá àwọn èèyàn wa sọ̀rọ̀ yanjú náà ni, a dẹ̀ máa lọlé. Yes sir. Ṣé ẹ bá wa organize ti bàbá? Ẹ hold on, sir. Yàgbó, ṣé ẹ bá organize bàbá Akíntóyè? Ṣe jẹ́ kí èmi dá lé ń bẹ̀ yẹn náà.
Bàbá lè bá wọn sọ̀rọ̀ báyìí.
Ọlọ́run dẹ̀ fi hàn wá lé ní délẹ̀ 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 in a perfect manner. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We don't have any father kan tó máa dúró ṣe nígbà fún wa o. Ẹ̀yin fúnra ra ẹ máa lè padà wá o. Ṣé àwọn ọmọ kéékèèké máa ń pariwo káàkiri Yorùbá nation ló gbé bàtẹ́ àwọn wọ̀nyí ti bá wa o. Àwọn káàdì dáadáa. Ẹ fún iṣẹ́ ọmọ kí ní pátápátá. Tí there is nothing in you. Náà fẹ́ fi hàn wá ní pé bá a ṣe jẹ́ ká wà ní self reliant, káyé ara wa jẹ pé a ní bàbá kan síbi kankan. Torí náà mo kí gbogbo ọ̀rẹ́ ẹ ṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Tó bá di lálẹ́ ní 7 p.m., à á ṣe the big meeting níbi tí a ti máa sọ fún àwọn èèyàn wa nípa rally. Mo dúpẹ́, inú mi dùn sí gbogbo yín. Ẹ wá ẹ dẹ̀ jókòó látàárọ̀ yẹn.
God bless you mightily. Show the determination. It shows the determination that now rules the heart of every one of us and of our nation. No ẹ ṣé. And we must be ready for whatever Tinubu wants to do. Èèyàn kan pè mí lálẹ́ àná pé ẹ máa proscribe onímọ̀ ní. YSDM is an instrument. YSDM is not you, me. It's just our instrument. If they take that instrument away, we go on another. That is all. Bó ṣe jẹ́ nìyẹn. But I don't think we go that far. Àwọn cronies ẹ̀ ló fi hàn láti pé kó ṣe yẹn ọ̀kan wò. Kò sí, don't rule out anything and don't be afraid of anything. Let us stand up and take our nation and take our nation. God bless you all. Ọlọ́run wà lẹ́yìn wa gbọ̀ngbọ̀n adẹ́kùn wa tó àkàtúntò. In the mighty name of Jesus. Okay, all right.
Okay, Baba, ó di 7. Ẹ bá ń fún pásítọ̀ ẹ̀dá fẹ́. So ọ̀rọ̀ tó kù, yes, ọ̀rọ̀ tó kù lẹ̀, okay, ọ̀rọ̀ tó kù lẹ̀ ò pọ̀. Gbogbo yín pátápátá, ẹ lọ sán ṣòkòtò yín gbọ̀ngbọ̀n. Tèmi kọ́ lélẹ́yìí. Ẹ lọ sán ṣòkòtò yín gbọ̀ngbọ̀n. Ẹni tó bá ní ìró kó lọ sán okùn mọ́ ẹ. Ẹ̀yin tẹ̀tẹ̀ ní gèlè, ẹ tú kẹ́ fi so tibí because ó ń bọ̀. Tẹ́ bá ní kò sí lọ́nà, kò sí, kò irọ́ ni o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun. Ṣe rí ẹ, ṣé wọ́n ready? Ẹ dáhùn, ṣé wọ́n ready? Àǹtí o, ṣé o ready? Ṣé o ready? Ṣé ẹ rí, tó bá bẹ̀rẹ̀, ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ lẹ́nìí pé ó ń bọ̀ lọ́nà. Tó bá dẹ̀ dé tán, wọ́n máa sá ni. Ṣùgbọ́n kó má di pé wọ́n máa ti pa wá dé half ká tó jí, kó má ti lajì ká tó jí. Òun ni mo ṣe ṣàlàyé gbogbo kíní fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àtúpàdé láyọ̀ àti àlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ wá láti ìrìn àjò, Ọlọ́run aṣọ yín délé o. Bàbá wa tó wá láti Ogun State, àyín bàbá àti ìyá wa tó wá láti Èkìtì, àti gbogbo àwọn bàbá wa tó wà ń bí káàkiri káàkiri láti Ìbẹ̀jú Lẹ́kí lọ́hùn lọ́hùn, mo kí yín o. Ẹ ire o, àpàdé láyọ̀ àtàláfíà. Ẹ ṣé.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣe bàbá, ẹ fún aládùúà. Ẹ máa bọ̀ sà.
Sẹ́lú ànábìrì kárì. A dúpẹ́ pé a bẹ̀rẹ̀ ìpàdé pẹ̀lú Bismarck. Ó kọ́ tèmi ní Comrade Bello Isa Ọlátúbọ̀sùn, gómìnà fún ẹgbẹ́ FICC. A dúpẹ́ fún ìpàdé tí a pè lénìí, tá a sì bẹ̀rẹ̀ pẹ̀lú Bismarck, tá a parí ẹ̀ pẹ̀lú alihamdulilayi. Gbogbo àwọn adarí wa, ọ̀pá tí wọ́n fi máa darí wa, Ọlọ́run máa fi hàn lọ́wọ́. Àwọn tán dẹ̀ ń parí náà, tá ń kọ́ ajẹpẹ̀, ẹnìkan kò ní yọkú lẹ́yìn wọn. Lágbára Ọlọ́run àtìlẹ́yìn Oòduà, àjọdélẹ̀ lérí ni. Bàtà bá gba ilẹ̀ Oòduà náà, gbogbo wa lájọ péjú ṣe. Lágbára Ọlọ́run, ọ̀pá Fúlàní, ìbọn Fúlàní kò ní bẹ́ẹ̀ ní kankan nù wa. Gbogbo wa pátápátá, bá a bá ṣe ń ta yóò mọ̀ ọdún, bá a ṣe ń lù yóò mọ̀ ọdún. Ilé àtọ̀nà wa tá a fi sílẹ̀, Ọlọ́run ó jà délẹ̀ pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú. Àtàwọn alátòǹdó ni o, àtàwọn alátèkìtì ni o, àti bàbá wa Bánjí Akíntóyè tó ń darí wa, lágbára ọ̀run sojú ẹ̀mí wọn láti gbalẹ̀ Oòduà. Ọlá aláwà lápáta ìlàbílẹ̀ àsìm. Bàbá mi náà, president mi tó jẹ́ president mi náà ẹgbẹ́ FRC, President Evangelist Kúlẹ̀ Adésọ́kàn, tán lè wá bí, ṣùgbọ́n wọ́n ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Lágbára òun oògùn lẹ́mìí wa. President secretary general mi náà, Àgàsà Adétúnjì, Ọlọ́run bá ń dúró tì wọ́n. Ọ̀gá mi Àyàngadé, lágbára Ọlọ́run, ilé àtọ̀nà wọn kò ní dàrú. Lẹ́ẹ̀kan sí, èmi Gómìnà Bello Isa Ọlátúbọ̀sún, Ọlọ́run mọ̀jọ́ mọ̀jú sí àwọn ẹgbẹ́ wa, yọ̀mọ̀ tùbà yọ̀mọ̀ tùsẹ̀, gbogbo ẹgbẹ́ ilẹ̀ Yorùbá pátápátá, àjọdélẹ̀ lérí ni ọ̀làláwà làwà pátá ilà bìlà ilẹ̀ azim.